Nítorí náà, nǹkan tó ń jẹ́ wípé èèyàn ń dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí a ṣe gba ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́, òun ni wípé à ń wàásù ìhìnrere Kristi. À ń wàásù ìhìnrere Kristi. Mo rò pé oríṣiríṣi àwọn nǹkan ló wà tó ti wà láyé ní ìsìn tó jẹ́ wípé ó ń gba àkókò wa, ó ń gba ìrònú wa, tí ò jẹ́ ká lè rò ó, tí ò jẹ́ ká lè fi ara wa jìn fún iṣẹ́ ìwàásù ìhìnrere Kristi. Iṣẹ́ tó ṣe pàtàkì jù tí Ọlọ́run gbé lé wa lọ́wọ́ nìyẹn. Ǹjẹ́ mọ̀ wípé nǹkan tọ́lọ́run ó kọ́kọ́ béèrè lọ́wọ́ wa nìyẹn? Bẹ́ẹ̀ ni, nítorí wípé tó bá jẹ́ wípé, ìrìn ṣe rí ìrìn àjò Kìrìsìtẹ́nì, ìrìn àjò Kìrìsìtẹ́nì ó dá lórí wípé èèyàn ń ṣe ìfẹ́ Ọlọ́run, pé èèyàn dúró nínú ìfẹ́ Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí àánú yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, a dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti lè fi wá mọ̀nà nínú ìfẹ́ yín. A gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, ẹ ṣí wa ní ojú ẹ̀mí o, ẹ ṣí wa ní etí ẹ̀mí. Ẹ jẹ́ ká lè gbọ́ nǹkan tó wà ní ọkàn àyà yín gangan, àti wípé kí ọ̀rọ̀ yín, agbára tó wà nínú ẹ̀, kó wọnú ayé wa lọ, kó yí ayé wa padà, kó sì fún wa ní okun láti dúró ṣinṣin nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Òní ní àṣekágbá ẹ̀kọ́ yìí tí a pè ní kíkún fún ẹ̀mí Ọlọ́run. Láti bẹ̀rẹ̀ sí bára wa sọ nípa oríṣiríṣi àwọn nǹkan tó fi hàn wá láti inú Bíbélì wá wípé gbogbo onígbàgbọ́ ẹni tó bá ti gba Kristi ní Olúwa àti olùgbàlà rẹ̀ ní tòótọ́, ó ní ẹ̀mí mímọ́, ó ní ẹ̀mí mímọ́. Nǹkan tó tiẹ̀ fi yàtọ̀ sáàrin onígbàgbọ́ àti aláìgbàgbọ́ gan, ó ní wípé onígbàgbọ́ ní ẹ̀mí Ọlọ́run, aláìgbàgbọ́ ò ní ẹ̀mí Ọlọ́run. Kí ló dé? Kò ń ṣe pé mi mọ èdè sọ bẹ́ẹ̀, nítorí pé Bíbélì tiẹ̀ sọ fún wa nípa ẹ̀mí tó ń ṣiṣẹ́ nínú aláìgbàgbọ́. Ó pè wọ́n ní ọmọ aláìgbọràn, ìyẹn ni aláìgbàgbọ́, wípé ẹ̀mí kan wà tó ń ṣiṣẹ́ nínú wọn. Kò ń ṣe pàwọn alákànyẹ̀dẹ́ sọ wípé báwọn Kìrìsìtẹ́nì ṣe máa ń sọ nìyẹn. Gbogbo àwọn tí àwọn ẹnikẹ́ni tí ò bá ti gbàgbọ́ nínú nǹkan táwọn ń sọ yìí, ẹni yẹn ò lẹ́mìí mímọ́ nìyẹn. Kò ń ṣàwà la sọ bẹ́ẹ̀, ìwé mímọ́ ló sọ bẹ́ẹ̀. Ẹ já lọ sí inú ìwé Kọ́ríńtì kejì, ìwé Kọ́ríńtì kejì orí 4, ìwé Kọ́ríńtì kejì orí 4, tá bá ka láti ẹsẹ̀ 3, ó ní pé ṣùgbọ́n bí ìyìn rere wa bá farasin, ó farasin fún àwọn tí ó nù. Àwọn tí ó nù, àwọn wo ló ń sọ? Àwọn aláìgbàgbọ́. Ó ní nínú àwọn ẹni tí Ọlọ́run ayé yìí ti sọ ọkàn àwọn tí kò gbàgbọ́ di afọ́jú, kí ìmọ́lẹ̀ ìhìnrere Kristi tí ó lógo, ẹni tí í ṣe àwòrán Ọlọ́run, kí ó má bàa mọ́lẹ̀ nínú wọn. Ta ni Ọlọ́run ayé yìí tó ń sọ? Ó ń sọ nípa Sátánì. Ó ní pé ó ti sọ kí ni? Ó ti sọ ọkàn wọn di afọ́jú. Ó sọ ọkàn wọn di afọ́jú. Nítorí náà iṣẹ́ Sátánì ó ń ṣẹlẹ̀ nínú wọn nípa wípé ó sọ ọkàn wọn di afọ́jú. Ìgbà mìíràn wà tó yẹ pé ẹlòmíín lè máa gbàgbọ́ tí a sọ wípé èmi ní mi ò gbàgbọ́ nínú gbogbo nǹkan tí wọ́n ń ṣe, gbogbo nǹkan tí wọ́n ń ṣe, èmi ò gbàgbọ́ nínú gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn. Ṣùgbọ́n wọn ò ní mọ̀ wípé kò ń sáwọn ni wọn dédé gbàgbọ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní tí wọn ò mọ̀, tí wọn ò mọ̀ rárá, ò ní nǹkan tí Bíbélì sọ yìí. Ó ní wípé Ọlọ́run ayé yìí ó sọ ọkàn wọn di afọ́jú, ó sọ ọkàn wọn di afọ́jú. Kò ń sí nítorí náà nǹkan tí aláìgbàgbọ́ ò bá gbàgbọ́ nínú ìrere Kristi, kò ń ṣe pé òní òdèdè gbàgbọ́, kò ń sojú lásán. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Bíbélì fi hàn wá yẹn. Ẹ jẹ́ ká wo ìwé Éfésù orí 2 náà. Bíbélì mẹ́nu, ó sì àmẹ́nubà rẹ̀ náà nínú ìwé Éfésù orí 2. Ìwé Éfésù orí 2, tá bá ka láti ẹsẹ̀ 1, ó ní pé ẹ̀yin ni a ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín, nínú èyí tí ẹ̀yin ń rìn rí gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn. Ṣé ẹ tó rí báyẹn? Ó ní wípé nínú kíni o, nínú aláṣẹ agbára ojú ọ̀run. Orúkọ tó pe ẹ̀mí yẹn nìyẹn. Ó ní pé aláṣẹ agbára ojú ọ̀run. Ó wá sọ wípé ẹ̀mí tó ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn. Àwọn ọmọ aláìgbọràn kò ń ṣe àwọn tí ò gbọ́ràn sí òbí wọn lẹ́nu ló ń sọ. Ó ń sọ nípa àwọn tí ò gbọ́ràn sí ìhìnrere Kristi. Ìyẹn ni àwọn aláìgbàgbọ́, ẹni tí ò gbàgbọ́ nínú Kristi.
Ó ní ẹ̀mí tó ń ṣiṣẹ́ nínú wọn ni kí ni o? Ó ní ẹ̀mí aláṣẹ agbára ojú ọ̀run. Nítorí náà, pé èèyàn ò gbàgbọ́ nínú Kristi kò ń sojú lásán. Ní nǹkan tó jẹ́ kí n mú, tó jẹ́ kí n lọ sínú gbogbo yẹn ò ní pé mo fẹ́ fi hàn wá wípé ẹ̀mí tó ń ṣiṣẹ́ nínú aláìgbàgbọ́ ó yàtọ̀ sí èyí tó ń ṣiṣẹ́ nínú onígbàgbọ́. Ẹ̀mí tó ń ṣiṣẹ́ nínú onígbàgbọ́ òun náà ni ẹ̀mí Ọlọ́run. Nítorí pé mo sọ wípé nǹkan tó fi yàtọ̀ sí àárín onígbàgbọ́ àti aláìgbàgbọ́ ni pé onígbàgbọ́ ní ẹ̀mí Ọlọ́run. Ṣùgbọ́n ìbéèrè tó ti yẹn ká tí mo fẹ́ dáhùn òun ni wípé kí Jésù Kristi ò tó dé ńkọ́, ǹjẹ́ ẹnikẹ́ni wà tó ní ẹ̀mí Ọlọ́run kí Jésù Kristi ò tó dé? Nítorí pé àwọn èèyàn, àwọn kan náà wà tó jẹ́ pé wọ́n gbàgbọ́ nínú Ọlọ́run kí Jésù Kristi ò tó dé. Ṣé wọ́n ní ẹ̀mí Ọlọ́run? Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún wa wípé kí Jésù ò tó dé, ìyẹn ni lábẹ́ májẹ̀mú láéláé, májẹ̀mú láéláé, ìyẹn ni kí Jésù ò tó dé. Àwọn èèyàn tó gbàgbọ́, kí ni wọ́n gbàgbọ́? Wọ́n gbàgbọ́ nínú ìlérí, ìlérí. Wọ́n gbàgbọ́ nínú ìlérí Ọlọ́run ni la fi ń pè wọ́n ní onígbàgbọ́. Gbogbo wọn pátápátá nínú ìlérí Ọlọ́run náà gbàgbọ́. Lábẹ́ májẹ̀mú tuntun ńkọ́, ìyẹn ni pé lẹ́yìn ìgbà tí Jésù dé, tá bá sì sọ pé lẹ́yìn ìgbà tí Jésù Kristi dé yẹn, nǹkan tá à ń sọ náà ni lẹ́yìn ìgbà tó kú tó jíǹde kúrò nínú òkú ni o. Nítorí pé kò sí májẹ̀mú tí ò bá sí ìtàjẹ̀ Jésù Kristi sílẹ̀, tí Jésù Kristi ò bá kú. Ẹ̀jẹ̀ Jésù Kristi ní èdìdí májẹ̀mú titun, òun la fi sàmì májẹ̀mú titun. Nítorí náà, nǹkan tá à ń sọ, tá bá sọ pé lábẹ́ májẹ̀mú titun, à ń sọ wípé lábẹ́ sáà oore ọ̀fẹ́ tó bẹ̀rẹ̀ pẹ̀lú àjíǹde Kristi, lábẹ́ májẹ̀mú titun, májẹ̀mú titun, lábẹ́ májẹ̀mú titun, kí ni a gbàgbọ́ lábẹ́ májẹ̀mú titun? A gbàgbọ́ nínú ìlérí, a gbàgbọ́ nínú ìmúṣẹ ìlérí, ìmúṣẹ ìlérí. Nítorí náà, ìlérí yẹn ti wá sí ìmúṣẹ. Tá bá sì wo inú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 2, ara nǹkan tí Pétérù ń sọ ńbẹ̀ náà nìyẹn. Pétérù jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ti mú ìlérí rẹ̀ ṣẹ. Ní tá bá wo inú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 2, Ìṣe àwọn Àpọ́stélì orí 2, ó ń sọ fún wa nípa ìmúṣẹ ìlérí Ọlọ́run. Tá bá kà láti ẹsẹ̀ 14, ó ní pé ẹ̀yẹn ẹsẹ̀ 14, ó ní ṣùgbọ́n Pétérù dìde pẹ̀lú àwọn 11 yòókù, ó gbé ohùn rẹ̀ sókè, ó sì wí fún wọn gbangba pé, ẹ̀yin ènìyàn Jùdíà àti gbogbo ẹ̀yin tí ń gbé Jerúsálẹ́mù, kí èyí yìí kí ó yé yín, kí ẹ sì fetí sí ọ̀rọ̀ mi. Nítorí àwọn wọ̀nyí kò mutí yó bí ẹ̀yin ti fi pè. Wákàtí kẹta ọjọ́ sáà ni èyí, ṣùgbọ́n èyí ni ọ̀rọ̀ tí a sọ láti ẹnu wòlíì Jóẹ́lì wá pé Ọlọ́run wípé yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ó tú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀, àwọn ọ̀dọ́mọkùnrin yín yóò máa rí ìran, àti àwọn arúgbó yín yóò sì máa lálàá. A ó rí i pé nǹkan tó ń sọ ńbẹ̀ yẹn, ó ń sọ wípé Ọlọ́run ti ṣe ìlérí ẹ̀mí mímọ́ láti ẹnu àwọn wòlíì ẹ̀ wá. Ọ̀kan lára àwọn wòlíì yẹn náà ni Jóẹ́lì tí Pétérù ń tọ́ka sí mi báyìí. Ó wá ń sọ wípé láti ẹnu Jóẹ́lì wá o, wípé Ọlọ́run ti ṣe ìlérí wípé òun ó tú ẹ̀mí mímọ́ òun jáde. Nítorí náà, ìgbà wo ni ìmúṣẹ ẹ̀mí mímọ́, ìlérí ẹ̀mí mímọ́ tọ́lọ́run ṣe, ìgbà wo ni ó bẹ̀rẹ̀ sí, ìgbà wo ni ó wá sí ìmúṣẹ, ìgbà wo ni a rí ìfarahàn wípé Ọlọ́run ti mú ìlérí yẹn ṣẹ? Òun náà ni ní ọjọ́ Pentecost yìí. Láti ìgbà yẹn ni Ọlọ́run ti mú ìlérí yẹn ṣẹ. Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá gba ẹ̀mí mímọ́ lẹ́yìn ìgbà yẹn, lẹ́yìn ọjọ́ yẹn, ó gba ẹ̀mí mímọ́ ni. Kò ń ṣe pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ tó wá tú ẹ̀mí mímọ́ jáde. Ọlọ́run ti ṣe nǹkan tí ó ṣe nípa títú ẹ̀mí mímọ́ jáde látọjọ́ yẹn. Ìyẹn ni pé Ọlọ́run ti mú ìlérí yẹn ṣẹ. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé tá bá lọ wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì kan náà, orí 20, ara nǹkan tí orí 19, orí 19, ara nǹkan tí Paul tó béèrè lọ́wọ́ àwọn ará Éfésù nígbà tó pàdé wọn, ó ní wípé, ó ní pé ǹjẹ́ ẹ̀yin ti gba ẹ̀mí mímọ́ láti ìgbà tí ẹ ti gbàgbọ́? Ó ní pé ṣé ẹ ti gba ẹ̀mí mímọ́? Kò sọ wípé ǹjẹ́ Ọlọ́run ti fún yín lẹ́mìí mímọ́. Ó ní ǹjẹ́ ẹ ti gba ẹ̀mí mímọ́? Ìyẹn ni pé ó ń sọ wípé ní ojúṣe ènìyàn láti ìgbà tọ́lọ́run ti tú ẹ̀mí ẹ̀ jáde, ojúṣe ènìyàn ni láti gba nǹkan tí Ọlọ́run ti tú jáde. Kò ń ṣe pé Ọlọ́run ló ẹ̀ṣẹ̀ mú ìlérí yẹn ṣẹ mọ́. Ọlọ́run ti mú ìlérí yẹn ṣẹ láti ọjọ́ yẹn. Láti jẹ́ kí a mọ̀ wípé ìlérí àti ìmúṣẹ ìlérí ó ní nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wo ìwé wòlíì Ìsíkẹ́lì, wòlíì Ìsíkẹ́lì orí 37, Yẹn ní orí 37. Ó ní pé láti ẹsẹ̀ 27 yẹn ní ẹsẹ̀ 27, ó ní àgọ́ mi yóò wà pẹ̀lú wọn, nítòótọ́ èmi ó sì jẹ́ Ọlọ́run wọn, wọn ó sì jẹ́ ènìyàn mi. Nígbà tó sọ pé àgọ́ mi yóò wà pẹ̀lú wọn, nǹkan tí àwọn ọmọ Ísírẹ́lì mọ̀ gẹ́gẹ́ bí àgọ́, òun náà ni bíi tẹ́ḿpìlì àti oríṣiríṣi ìlànà ni Mósè fi sílẹ̀ nípa tẹ́ḿpìlì yẹn, bí wọ́n ṣe kọ́ ọ, bó ṣe yẹ kó rí, àti oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n máa ṣe nínú ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá ń sọ wípé àgọ́ Ọlọ́run kò ní jẹ́ èyí tá a lè fojú rí, kò ní jẹ́ èyí tá à ń fọwọ́ mọ́, wípé àgọ́ Ọlọ́run, ó ní pé yóò wà pẹ̀lú wọn. Ìyẹn ni pé yóò wà pẹ̀lú ẹ̀wọ̀n tó bá gbàgbọ́ nínú òun. Eléyìí ló ń sọ náà nípa ìwàláàyè Ọlọ́run nípasẹ̀ wípé èèyàn ní ẹ̀mí mímọ́. Ara nǹkan tí wòlíì Ìsíkẹ́ẹ̀lì ń sọ náà nìyẹn. Nígbà tó sọ wípé àgọ́ mi yóò wà pẹ̀lú wọn, báwo ló ṣe wá sí ìmúṣẹ? Já wo ìwé Kọ́ríńtì kìíní orí 6, Kọ́ríńtì kìíní orí 6 ẹsẹ̀ 17 yẹn ni orí 6 ẹsẹ̀ 17. Ó ní ṣùgbọ́n ẹni tí ó dàpọ̀ mọ́ Olúwa di ẹ̀mí kan. Ìyẹn ni pé ó ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run, ó ti di ọ̀kan, ó ti di ọ̀kan náà, ó ti di ara kan náà pẹ̀lú Ọlọ́run. Ara nǹkan tó ń sọ nìyẹn. Ara nǹkan tí mo fẹ́ ká mọ̀ nínú ẹ̀kọ́ yìí òun ni wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a ní ẹ̀mí Ọlọ́run. Kò ń ṣe pé a ó ní ẹ̀mí Ọlọ́run, a ní ẹ̀mí Ọlọ́run. Ẹni tó bá ti di onígbàgbọ́ ní tòótọ́, ó ní ẹ̀mí Ọlọ́run tó ń gbé inú rẹ̀. Àti wípé nǹkan tí ẹ̀mí Ọlọ́run tó ń ṣe nínú ayé àwọn tó gbà á nígbà yẹn, bẹ́ẹ̀ náà ló ń ṣe nínú ayé onígbàgbọ́ lóde òní. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, Ọlọ́run ti fún wa ní ẹ̀mí rẹ̀. Tó bá sì fún wa ní ẹ̀mí rẹ̀, tó bá fún yàn ní nǹkan, ó ní àwọn nǹkan tó máa ń retí wípé yóò máa jẹyọ nínú ayé wa látàrí nǹkan tó ti fún wa. Kí ni nǹkan tí Ọlọ́run retí? A kọ gbólóhùn kan sínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ tí mo fẹ́ kà fún wa. A sọ wípé ẹ̀mí mímọ́ kì í ṣe fún kí a máa ṣubú lulẹ̀ nínú ìjọ, tàbí nítorí a kàn fẹ́ láti máa sọ tẹ́lẹ̀, tàbí láti máa wọ inú ẹ̀mí lọ. Ìwàásù ìhìnrere ni ohun tí ẹni tí ó kún fún ẹ̀mí mímọ́ yóò ní ìtara láti ṣe. Ẹ̀mí mímọ́ máa ń ran onígbàgbọ́ lọ́wọ́ láti jẹ́ iṣẹ́ ìhìnrere ti Kristi. A rí i pé Jésù Kristi ló ṣe àmẹ́nubà nǹkan tí mo sọ yẹn o. Ó sọ fún wọn ìdí ẹ̀ tó fi fún wọn ní ẹ̀mí mímọ́ àti ìdí ẹ̀ tó fi yẹ kí wọ́n ó kún fún ẹ̀mí mímọ́. Kí ni nǹkan tó sọ? Ó ní pé ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, pé ẹ̀yin ó di ẹlẹ́rìí mi. Nítorí náà, kí ni nǹkan tí ẹ̀mí mímọ́ ó ṣe? Ẹ̀mí mímọ́ ó ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ ẹlẹ́rìí sí àjíǹde Kristi. Ìyẹn ni wípé ẹ̀mí mímọ́ máa ń ràn yàn lọ́wọ́ láti wàásù ìhìnrere Kristi ni, láti wàásù ìhìnrere Kristi. Ṣé mọ̀ pé nínú ẹ̀kọ́ yìí mo ti sọ fún wa àwọn nǹkan tí ẹ̀mí mímọ́ máa ń ṣe nípa wípé ẹ̀mí mímọ́ máa ń ṣe, ó máa ń rọ́pò Kristi nínú ayé àwọn, wípé ẹ̀mí mímọ́ rọ́pò Kristi nínú ayé àwọn ọmọlẹ́yìn rẹ̀. Ìyẹn ni wípé nǹkan tí Kristi ń ṣe fún wọn, pé ẹ̀mí mímọ́ ó ṣe, wípé ẹ̀mí mímọ́ ó la ojú wa láti rí ìfẹ́ Ọlọ́run nínú ọ̀rọ̀ rẹ̀. Nǹkan mìíràn tí ẹ̀mí mímọ́ ń ṣe òní wípé ó ń fún wa ní okun, ó ń fún wa ní agbára láti lè wàásù ìhìnrere. Ìyẹn ni pé láti lè ṣe iṣẹ́ Ọlọ́run. Ẹ pé iṣẹ́ Ọlọ́run iṣẹ́ ẹ̀mí ni, kò ṣeé fi ara ṣe. Nítorí náà, ìdí ẹ̀ nìyẹn tí wọ́n pé Jésù Kristi tó fi sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ó ní wípé ẹ dúró ní ìlú Jerúsálẹ́mù títí tí a ó fi fi agbára wọ̀ yín. Lóòótọ́ lóòótọ́ ó ti rán wọn jáde, ṣùgbọ́n ó fẹ́ kí wọ́n fi agbára wọ̀ wọ́n. A sì rí i pé ìyẹn ṣẹlẹ̀ lọ́jọ́ Pentecost. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti bá wa sọ ni wípé ẹni wípé pé a rí wípé a sọ fún wa pé a ní ẹ̀mí Ọlọ́run, pé a sọ wípé ó yẹ ká kún fún ẹ̀mí Ọlọ́run, gbogbo àbájáde ibẹ̀ òun náà ni wípé ká lè ṣe iṣẹ́ Ọlọ́run. Kò sí téèyàn bá ń sọ wípé mo ní, torí pé mo mọ àwọn kan tó jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ gbà wọ́n lè ṣe oríṣiríṣi nǹkan tí ó fi hàn wípé wọ́n ní ẹ̀mí Ọlọ́run, wọ́n á sọ tẹ́lẹ̀, wọ́n á sọ, wọ́n á fèdè fọ̀, wọ́n á ṣe gbẹ̀, ṣùgbọ́n irú àwọn bẹ́ẹ̀ ò ní ìtara fún iṣẹ́ Ọlọ́run. Wọn ò rí náà ní ìtara láti wàásù ìhìnrere fún àwọn aláìgbàgbọ́. Nǹkan tí Jésù Kristi sọ wípé ó jẹ́ pabambarì wípé òun fún wa ní ẹ̀mí mímọ́ gangan nìyẹn, pé òun tú ẹ̀mí òun jáde, òun ni wípé ká lè ṣe iṣẹ́ rẹ̀. Ó ní ẹ̀yin ó di ẹlẹ́rìí mi. Ó ní èmi, ó sọ wípé ó ní ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Nítorí náà, ẹ̀mí mímọ́ tó bà lé wọn yẹn, kí ni nǹkan tó yẹ kó fún wọn? Ó yẹ kó fún wọn ní agbára. Ó yẹ kó fún wọn ní agbára. A rí i pé nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 6, àwọn tí a pè mẹ́ẹ̀ láti wá máa pín oúnjẹ gẹ́gẹ́ bíi Fílípì, bíi Stefano àti ogun wọn, ara nǹkan tí wọ́n wò mọ́ wọn lára tí wọ́n fi pè wọ́n sí iṣẹ́ yẹn gangan, ó ní wípé wọ́n kún fún ẹ̀mí mímọ́.
A sì rí wípé kíkún fún ẹ̀mí mímọ́ tí wọ́n kún fún ẹ̀mí mímọ́, wọn kàn ìdé jókòó, wọ́n wàásù ìhìnrere. Ní ìdí ìwàásù ìhìnrere yẹn, ibẹ̀ gan ni Stefanu pàdánù ẹ̀mí ẹ̀ sí. Gbà tá bá dé orí kẹjọ ìwé Ìṣe àwọn Àpòsólì orí kẹjọ, a rí Fílípì náà tó tún jẹ́ ọ̀kan náà àwọn tí wọ́n yàn yẹn, tó yẹ pé a sọ pé ó kún fún ẹ̀mí mímọ́, òun náà lọ wàásù ìhìnrere. Nítorí náà, nǹkan tó ń jẹ́ wípé èèyàn ń dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí a ṣe gba ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́, òun ni wípé à ń wàásù ìhìnrere Kristi, à ń wàásù ìhìnrere Kristi. Mo rò pé oríṣiríṣi àwọn nǹkan ló wà tó ti wà láyé ní ìsìn tó jẹ́ pé ó ń gba àkókò wa, ó ń gba ìrònú wa, tí ò jẹ́ ká lè rò ó, tí ò jẹ́ ká lè fi ara wa jìn fún iṣẹ́ ìwàásù ìhìnrere Kristi. Iṣẹ́ tó ṣe pàtàkì jù tí Ọlọ́run gbélé wa lọ́wọ́ nìyẹn. Ǹjẹ́ mọ̀ wípé nǹkan tọ́lọ́run ó kọ́kọ́ béèrè lọ́wọ́ wa nìyẹn? Bẹ́ẹ̀ ni, nítorí wípé tó bá jẹ́ wípé ìrìn ṣe rí ìrìn àjò Kìrìsìtẹ́nì, ìrìn àjò Kìrìsìtẹ́nì ó dá lórí wípé èèyàn ń ṣe ìfẹ́ Ọlọ́run, pé èèyàn dúró nínú ìfẹ́ Ọlọ́run. Nítorí pé tó bá jẹ́ wípé kò ń ṣe bẹ́ẹ̀ ni, ọjọ́ tá a ti gba Kristi lólúwa àti olùgbàlà wa, ọjọ́ yẹn ló yẹ ká ti máa lọ ọ̀run. Nítorí wípé àṣebá ti gba Kristi lólúwa àti olùgbàlà wa. Ṣùgbọ́n ìdí ẹ̀ tá a fi wà ń bí báyìí, tá a fi tẹ̀síwájú láti máa wà ní báyìí, ó ní wípé ká lè ní àkókò láti tan ìmọ́lẹ̀ fún àwọn ẹlòmíràn náà. Ohunkóhun tó bá wù ká fẹ́ dà ní ayé yìí tàbí ká fẹ́ ní ní ayé yìí, àwọn nǹkan yẹn kọ́ ló ṣe pàtàkì jù. Nǹkan tó ṣe pàtàkì jù ó ní láti fara ẹni jìn fún ọ̀rọ̀ Ọlọ́run, fún ìtànkálẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, fún ìwàásù ìhìnrere Kristi. Ẹlòmíà sọ pé ṣùgbọ́n èmi ò ń ṣe ẹni tó lè wàásù lọ títí. Ah, ṣé dandan náà ni kí gbogbo wa máa wàásù ìhìnrere Kristi? Ṣùgbọ́n iṣẹ́ tí Kristi gbélé wa lọ́wọ́ nìyẹn. Pàtàkì pé ó fún àwọn ọmọlẹ́yìn rẹ̀ ní ẹ̀mí mímọ́ nìyẹn. Ìdí ẹ̀ tí ò fi rán wọn jáde ní bó ṣe jí ìdí kúrò nínú òkú tó sì farahàn wọn, ìdí ẹ̀ tí ò fi dédé rán wọn jáde lẹ́ẹ̀kan ṣoṣo nìyẹn. Ó ní pé kí wọn ó dúró ní ìlú Jerusalem tí a ó fi fi agbára wọ̀ wọ́n. Ó wá sọ pé tí ẹ bá ti gba agbára yẹn o, kí lẹ ó dà? Ẹ ó di ẹlẹ́rìí mi. Ìyẹn ni pé wọ́n máa jẹ́rìí sí ìhìnrere Kristi. Tó wáyé pé nǹkan tó sọ fún wọn nìyẹn, nǹkan tó ń sọ fáwọn náà nìyẹn. Ṣé mọ̀ pé níwọ̀n ìgbà tó yẹ pé Pétérù sọ nínú ìwé Ìṣe àwọn Àpòsólì yẹn náà orí 2 ẹsẹ̀ 39, ó sọ wípé ó ní ẹ̀bùn yìí, ó ní fún yín ni àti fún àwọn ọmọ yín àti fún gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa yóò pè. Òun yẹn ló ń sọ nípa àwa tá a gba Kristi ní ìsìn. Ó ní àwọn tí Olúwa Ọlọ́run wa yóò pè. Ìpè sí ìgbàlà ní nǹkan tó ń sọ, kò ń ṣe ìpè sí iṣẹ́ ìránṣẹ́, ìpè sí ìgbàlà. Ìyẹn ni pé gbogbo àwọn tí ó di ẹni ìgbàlà, wípé ó ní pé ẹ̀bùn táwọn ti gbà yẹn o, fún gbogbo wa náà ni. Ìyẹn ló tún sọ fún wa pé ìdí táwọn náà fi gba ẹ̀bùn yẹn, ó ní ìdí táwọn náà fi gba ẹ̀bùn yẹn. Kí ni ìdí táwọn fi gba ẹ̀bùn yẹn? Wọ́n gba ẹ̀bùn yẹn nítorí kí wọ́n ó lè wàásù ìrere Kristi. Nítorí náà, pé èèyàn gba ẹ̀mí mímọ́, àmì pé èèyàn gba ẹ̀mí mímọ́ àti nǹkan tí Ọlọ́run fẹ́ kó jẹ́ àtúbọ̀tán wípé èèyàn gba ẹ̀mí mímọ́, kò ń ṣe wípé káwọn èèyàn lè máa wò wá, káwọn lè máa fojú wá pé ah, ẹnìyẹn ní ẹ̀mí mímọ́ o, tó bá sọ tẹ́lẹ̀ báyìí, ah, àwọn yẹn jinlẹ̀ o, àwọn yẹn ń rinlẹ̀ gidi gan. Kò ń ṣe ìdí ẹ̀ nìyẹn o. Ìdí ẹ̀ ò ní ká lè lọ tan ìmọ́lẹ̀ Kristi, nítorí pé ojú lásán kọ́ ni wọ́n fi ń wàásù ìrere Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó fi fún wa ní ẹ̀mí rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.